Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Fẹ́ rà.
Nǹkan tí mo fẹ́ rà pọ̀.
Ó ga. Ah!
Kí ni?
Ooo.
Kí ló ṣẹlẹ̀?
Olórí, mo ti gbàgbé fóònù mi sínú ilé. Ó dẹ̀ jọ́ ní.
Ẹ̀yin àtàwọn nǹkan tẹ́ ẹ máa ń gbàgbé all the time.
Ó dẹ̀ jọ́ lọ bá mi mú. Jọ̀ọ́ please lọ bá mi mú jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹ́ ẹ́
Jọ̀ọ́ ó dẹ̀ bá mi iṣẹ́ mi tó ń ránṣẹ́ ni àbẹ́ òwa nìyẹn ẹ́.
èmi
Ó dẹ̀ jọ́ lọ bá mi mú jọ̀ọ́.
alájà lẹ́nu ẹ̀.
Ah ah. Ṣé mi tó ránṣẹ́ ni olórí?
Ah, wàláì ò tó rán mi níṣẹ́. Wàláì ò tó rán mi níṣẹ́.
Mi tó ránṣẹ́ rárá.
Alájà òkun náà lẹ́nu ẹ̀.
Ee, ó ga. Mi tó ránṣẹ́.
Jọ̀ṣọ́ ọmọ age mi. Like seriously, ṣọmọ age mi ni.
Ó jù mí lọ nìyẹn o.
In everything.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.